Hello, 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 ẹ̀yin èèyàn mi, kí má ṣe kékeré. Ná bá ní Adétutù mà ti fẹ́ gbàbọ̀dè kẹ́. Wọ́n ládétutù pẹ̀lú bí kábíyèsí ti bá wọn sọ̀rọ̀ tó ti ṣe. Wọ́n ládétutù wá ní ó ṣàǹfàpá járe pé kí ni òun kẹ̀ pé ìyá onífá, pé òun suspect ìyá onífá, ìyá onífá ò like òun, ìyá onífá ṣe gbá, ìyá onífá ṣà ó. Wọ́n ní ó ṣà ń bínú, ó ṣà ń ṣe. Nǹkan tí èmi kàn fẹ́ mọ̀ ni pé àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, tí èèyàn bá tí mọ̀ wá wọn dénúdénú, kí olúkálùkù ó mọ̀ wọn rẹ̀ kó ṣọ́ rẹ̀. Naomi bó ṣe wà yẹn, a gbọ́dọ̀ sọ fún Naomi. Ẹ ní rí èèyàn tán, kẹ́ sọ wípé ẹ ti rí èèyàn tán náà, ẹ ti rí èèyàn, ẹ wá ní bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí a ṣọ́ra. Ẹ jẹ́ kí a ṣọ́ra. Torí àwọn kan tí ń kùn pé, àà, ìtumọ̀ gbogbo eléyìí tí Adétutù fẹ́ ṣe. Wọ́n ní ẹni abálábà ni bàbá. Ìyá yẹn, ìyá tó ti wà látàtètè kọ́ṣe láti ìgbà tí wọ́n ní ìran kẹrin tí ẹni kábíyèsí jẹ́ sí ìyá onífá. So kì í ṣe pé bóyá òun ṣẹ̀ bẹ̀rẹ̀, kábíyèsí ṣẹ̀ employ ẹ̀ wá sí ààfin yẹn. Kì í dẹ̀ ṣe pé nítorí pé kábíyèsí ti employ ẹ̀ wá sí ààfin, gbogbo ìṣòro tó bá ti ní, wàá sọ wípé, wà á imagine. Kó má imagine o. Kó má imagine o. Kó wá ohun gbogbo dájú, dájú, dájú. Ashley la kọ́kọ́ rí pé ó kọ́kọ́ gbé ìgbésẹ̀ láti bá jowú pé kí kábíyèsí lè kúrò. Kò gbọdọ̀ wà ní ààfin yìí o. Òun ò fit. Adétutù ò fit àti wà ní ààfin. Adétutù ò ṣe kinní kan. Òun gbọ́. Ibi bí fífẹ́ ṣá ni ó ti bẹ̀rẹ̀. Tó ló ń sọ pé òun wo Adétutù pẹ̀lú kábíyèsí, ó dàbí pé wọ́n fẹ́ ní nǹkan kan papọ̀. Owú jíjẹ ló ti ẹ̀ ń ṣe yẹn. Òun rò pé bóyá bóun ṣe victimize Naomi ní eléyìí tó ń bọ̀ wá victimize òun. Whereas wọ́n ní abẹ́ni lórí ńkọ́, kò yẹ kó mú dà kọjá lórí òun. Òun lọ Ashley. From there, gbogbo oríṣiríṣi fìrífìrí tí Adétutù wá ń rí. Wọ́n ní torí ó bá jà gidi gan, ó bá jà ní physical, ó tún bá jà ní spiritual realm, ó tún bá jà ní, ó tún nú àwọn èèyàn. Nísìnyí pé kó lọ ba gbogbo iṣẹ́ òun jẹ́, kó lọ ṣe gbogbo ẹ̀. Wọ́n fojú sí Ashley, wọ́n dẹ̀ ti sọ wípé kábíyèsí dẹ̀ ti bínú pé tó wá jẹ́ ẹ̀yin Ashley. Òun dẹ̀ máa kọ́ ilé yẹn padà tó jẹ́ pé mansion ni. Tó jẹ́ pé, ṣé o mọ̀ pé wọ́n ní ẹni tó ń ṣọ́ ni tá ò ṣọ́, k'Ọlọ́run kó ṣàánú fún wa. Ẹ̀yin mọ̀ gbogbo ìgbésẹ̀ tí Ashley tún ń gbé. Ṣé o mọ̀ pé olórìṣà náà ni Ashley? Olórìṣà ni Adétutù. Olórìṣà náà ni ìyá Nífà. Gbogbo wọn pátápátá wọ́n fi àga gbàgà ní ààfin yẹn. Ashley ò fẹ́ kí anybody kó ju òun lọ. Òun fẹ́ pé kí òun jẹ́ aláṣẹ ní gbogbo everywhere ní ààfin yẹn. Pé gbogbo nǹkan tó bá ti ń sọ báyìí, tóun bá ti ń sọ, kó máa jẹ́ ìmúṣẹ. Even tí kábíyèsí bá pàṣẹ, ó máa ní àṣẹ kábíyèsí yẹn ò ranlẹ̀. Ẹ mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀tẹ́, ẹ̀tẹ́ ló ń bá bọ̀. Torí ẹ ní gbogbo èèyàn ṣe wá fojú sí pé, ah, Ashley, ó ti pẹ́ tó ti ń ṣe. Ó tún ní ká Adétutù tún fò kó ní ìṣó, irọ́ ló pa. Gbogbo èèyàn tí wà lẹ́yìn Adétutù. Ṣùgbọ́n Adétutù, nǹkan tí mo fẹ́ sọ fún Adétutù ni pé kó yá tètè mọ ìwọ̀n ara ẹ̀. Wọ́n ní ìmọ̀ ìwọ̀n ara ẹni ní òògùn àìtẹ́. Adétutù, Naomi, má ta sí Naomi o. Má ta sí Naomi o. Torí ẹni àmì òróró Ọlọ́run ni Naomi o. Wọ́n ní Naomi ti fún ẹ ní yàrá kan nínú chamber pé kó fi kọ́ mansion ẹ̀, kó fi ṣe kíní, pé kó rest. Tó bá jẹ́ pé Naomi nífẹ̀ẹ́ fún gbogbo bó ṣe ń help ọkọ òun, ọkọ òun ni, kì í ṣe pé bóyá kíní. Tó bá pé nígbà pé kí Naomi gba ìyàwó, kì í ṣe irú ẹ. Kábíyèsí, Naomi ti sọ fún kábíyèsí pé òun ò tiẹ̀ fẹ́ ìyàwó. Òun gangan tó jẹ́ kábíyèsí, Naomi ó ti tó fún kábíyèsí. Àlékún ta rẹpẹtẹ, ẹ ti gbogbo yẹn ṣá, kí kábíyèsí kan ṣọ́ra ṣe. Kí kábíyèsí tọwọ́ ọmọ wọn bá ṣọ́. Torí tọ́lọ́run bá ń ṣọ́ èèyàn, kí èèyàn náà ṣọ́ rẹ̀.
So Adétutù fẹ́ wọlé in the name of pé oníṣẹ̀ṣe lòun. Òun fẹ́ kí kábíyèsí, èmi ò mọ̀ bóyá ìyá onífá ò tó òun láti bá ṣe ìṣẹ̀ṣe ló ṣe lọ mú Adétutù. Ó dẹ̀ pé Adétutù young ju young sí iṣẹ́ tó ń ṣe. Kábíyèsí dẹ̀ fẹ́ ta sí. Ó dẹ̀ lè jẹ́ pé ó nífẹ̀ẹ́, ó fine. Ó lè jẹ́ pé ó fine lójú kábíyèsí ni kábíyèsí fẹ́ ta sí. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí olójú kò mú kò lọ, ó like obìnrin gan. But Ọlọ́run ni kó máa ṣọ́ kábíyèsí. Torí nǹkan tí èèyàn bá like tó nífẹ̀ẹ́ láfẹ̀jù, ó lè pa èèyàn. Bẹ́ẹ̀ ni. So kí kábíyèsí kan tọwọ́ ọmọ wọn bá aṣọ kan ṣe, kan ṣàrọ̀ra ṣe. Torí kò sí, kò dá. Nǹkan tó ń dùn gan wọn ló ń pa èèyàn. Nǹkan tó ń dùn ládùn, kó bá dùn ládùn jù, ó lè pa èèyàn. So kábíyèsí kó ṣọ́ra ṣe. Mo rò pé Ọlọ́run tí ń gbàkóso yẹn. Ṣùgbọ́n ìta Adétutù fẹ́ fi ayọ̀ fọ́. Adétutù, má fa ayọ̀ fọ́ o. Tó bá lọ fa ayọ̀ fọ́, wọ́n á ṣe ṣégè fún Ọlọ́run gan ò ní ìfẹ́ sí. Ṣá má ta sí, má ta sí Naomi o. Torí gbogbo bó ṣe ní ó ń ta sí ìyá onífá. Ìyá onífá ni the last person tó yẹ kó ta sí. No matter pé ìyá onífá ń ṣiṣẹ́, ìṣiṣẹ́ irú èyí tó ń ṣe. Ìyá onífá bá ń bẹ̀ ni, ó bá ní ààfin. Ìyá òun ni ìyá onífá ṣe fẹ́ ro èròkerò sí ẹ. Wọ́n ní sìn, ó lọ sọ pé ìyá onífá, ó lè jẹ́ pé òun ló mú àwọn tó wá attack ẹ, tó wá destroy shrine ẹ, tó wá destroy kíní kan torí pé kí wọ́n ní gbogbo nǹkan tí ó lérò pé bóyá ìyá onífá ṣe, pé kì í ṣe ìyá onífá. Oyè ń ṣe, wọ́n lóye ń dùn kòkò pé ìyá onífá ni o. Ìyá onífá ló hate ẹ, ìyá onífá ló ṣe kíní, ìyá onífá ń jowú ẹ. Who are you tí ìyá onífá fi fẹ́ jowú ẹ? Torí kíni? Allegedly ni. Ṣó yé wa? Allegedly, nǹkan tá gbọ́ ni. So kí olúkálùkù tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, kẹ́ ṣọ́ra ṣe. Kí olúkálùkù ṣọ́ra ẹ̀ ṣe láàfin yẹn. Torí ìdájọ́ Ọlọ́run ń bọ̀ láàfin yẹn. Ẹ má ì tí nàgẹ̀rẹ̀, ẹ má ì tí sọ pé just like that. Àwọn òkú ọ̀run wọ́n ń jà ràìnràìn, wọ́n ń gbèjà kábíyèsí nínú ààfin yẹn. Ká má ì tí sọ pé àwọn ayé, àwọn ènìyàn tó wà láyé. Ṣé ó tiẹ̀ tó ti Naomi? Ọlọ́run mẹ́ta lọ́kan tí Naomi ń sìn. Ah, hey, ẹ ṣọ́ra ṣe, ẹ ṣọ́ra ṣe. Torí olúkálùkù, wọ́n lóru ń bọ̀, ó ń bọ̀ wá tí ẹnì kankan kò lè ṣiṣẹ́ mọ́. Ẹ ṣọ́ra ṣe, ẹ ṣọ́ra ṣe, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run Olódùmarè, torí òun ni ọba tó ń ṣe ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo. Agbára olúkálùkù, agbára olúkálùkù tẹ̀ ń ta bíọ́bíọ́ tẹ̀ ń ṣe láàfin yẹn. Tí ó bá jẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin gan ò ní wà níbi tẹ̀ wá, ẹ ní wà láàfin, ẹ ní rí opportunity. Opportunity kábíyèsí ni gbogbo yín jẹ. Kábíyèsí ọ̀hún kẹ́dẹ̀ rè, òun lẹ fẹ́ máa ṣe, ní ò fẹ́ sọ̀rọ̀, ní ò ní sọ̀rọ̀ kẹ́ tí ẹ gbọ́. Wá sọ̀rọ̀ ẹ ní ẹni gbọ́. Àga Ashley yẹn, Ashley ṣọ́ra ṣe. Ashley gan ìyẹn tiẹ̀ ti gba, ó ti gba ìdájọ́ tiẹ̀, àfi tó bá jáwọ́, kó yí padà kúrò nínú ọ̀nà ibi gbogbo tó ń ṣe. Torí fékefèke, wọ́n ní kángun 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 máa kángun síbi kan. Fẹ́lẹ́fẹ́lẹ́, fẹ́lẹ́fẹ́lẹ́ tó ń ta fẹ́lẹ́fẹ́lẹ́ ní ààfin, kángun kángun ẹ̀yìn máa kángun síbi kan torí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ń ṣe irú ẹ̀. Àwọn tó ṣe irú ẹ̀ lọ́jọ́ kìíní àná tó ṣàṣejù, èsúrú wọn ó tẹ́ lọ́wọ́ oníyan ni. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi ṣe, ẹ bá mi subscribe eléyìí, kẹ́ bá mi share, kẹ́ dẹ̀ bá mi love ẹ̀. Àbọ̀rọ̀ náà sọ fún ọmọlúàbí o, olúkálùkù ṣọ́ra ṣe. Torí kábíyèsí lẹ fi ń mí, ọlá kábíyèsí lẹ fi ń mí. Ẹ má bá ààfin kábíyèsí jẹ́, ẹni tí ò bá wọ̀ fún kó get out. Kábíyèsí ti sọ wípé ààfin òun, gate òun sílẹ̀. Ẹni tí ò bá fẹ́ ìlọsíwájú òun nínú ààfin yẹn kó get out. Ìdájọ́ ń bọ̀, tẹ́nìkan, wọ́n ní òru ń bọ̀ wá, tẹ́nìkan ò lè ṣiṣẹ́ mọ́. Ìdájọ́ ń bọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan, ààbò Ọlọ́run á dájú lórí yín. Àánú Ọlọ́run á dúró títí tí láéláé. Jésù Kristi Olúwa, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe, kẹ́ ẹ bá mi fi túkú sí comment section. Aláyọ̀ o, ààbò Ọlọ́run á dájú o. Jésù Kristi Olúwa wa. Àmín.